Ẹ sáà wágà, ẹ wágà, ẹ wágà, ẹ jókòó, ẹ jẹ́ a sáré gbọ́ ìtàn ike tó lọ́ máa ṣe ohun tẹ́ ń ṣeun. Gbogbo ẹ̀yin ẹni ibi tẹ́ ẹ lérò pé ẹ ní kọ́kọ́rọ́ àtúbọ̀tán lọ́wọ́, ẹ bọ́ bí ẹ wá gbọ́. Eléyìí ṣe pàtàkì, ẹ̀kọ́ ńlá ń bẹ nínú rẹ̀. Arákùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Mẹ́apasán láyé, ṣùgbọ́n Mẹ́apasán ni gbogbo èèyàn máa ń sábà pè é. Òun náà ló fúnra rẹ̀ lápèjà yìí. Ìtumọ̀ Mẹ́apasán yìí náà ni n ò ní wáyé asán. Mẹ́apasán láyé, mi ò ní wáyé asán ní tá a bá ní ká fi Yorùbá tú Mẹ́apasán tí arákùnrin yìí gẹ́gẹ́ bí àpèjà rẹ̀. Iṣẹ́ fọganáísà ni arákùnrin yìí ṣe ní àárọ̀ ayé rẹ̀. Nígbà tó ń dàgbà pé ọkùnrin ń di ọkùnrin, iṣẹ́ fọganáísà ní í ṣe. Nígbà tí Mẹ́apasán pé ọmọ ọdún 24 ló bá fún arábìnrin kan lóyún o. Arábìnrin yìí jẹ́ àfẹ́sọ́nà rẹ̀. Àwọn òbí arábìnrin yìí sì dúró nídúró pé ẹ́ ó sọ fún ọmọ wa pé kó lọ sẹ́yìn à tó bá fẹ́ ká fi èpè sí ọ, o gbọ́dọ̀ fẹ́ ẹni o. Ẹ sáà mọ àwọn ìwà pálapàla tó jẹ́ pé àwọn obìnrin náà mọ̀ ń tara wọn lọ́pọ̀ fọkùnrin. Ọkùnrin tó bá ti sanwó orí rẹ̀ yóò ṣe àmọ́ orí ọ̀tán. Ìyẹn lábala kan. Báyìí mà ní Mẹ́apasán ṣe gboyún yìí o. Wọ́n sì mú òun àti arábìnrin tó fún lóyún, ìyẹn àwọn òbí rẹ̀, wọ́n sì mọ̀ mí mọ́ ní ráńpẹ́ pé tọ́ ó ti dìyàwó rẹ̀, kó wọ́n bá di pé mọ́mọ́ bú lọ́la pé ìyàwó polybag. Mọ́tọ́lá ní ìyàwó Mẹ́apasán bí ọmọ yìí. Lẹ́yìn ọdún kan àbọ̀, ó tún lóyún míì, ó tún bí kejì. Àkọ́bí rẹ̀ ọkùnrin, ó tún bí kejì ọkùnrin. Ńgbò ó tún ṣe, ó tún bí kẹta, ìyẹn wá jẹ́ obìnrin. Nígbà tí Mẹ́apasán pé ọmọ 30 ọdún, léyìí tó ń ṣe ọdún 5 lẹ́yìn tó ti fẹ́ Mọ́tọ́lá ní ìyàwó rẹ̀, màlówó ìdè ẹnu ìyá Tọ́lá ní pé àà ńbo lẹ ti wá ṣe, ọ̀nà wo lẹ gbà, báwo lẹ ṣe ṣe? Ó láàánú lòun rí gbà. Ìkan lára àwọn tí mọ́tò máa ń bá ṣe táyà, tó máa ń bá ṣe mọ́tò ló ṣàánú òun nǹkan ọ̀kan. Ah, inú ìyàwó rẹ̀ náà dùn, inú àwọn òbí ìyàwó rẹ̀ Tọ́lá ní pàápàá dùn pé tọ́ a máa dúpẹ́ tá a ní kó o fẹ́ tá a nítorí pé kò lówó lọ́wọ́. Nígbà tí ìgbéyàwó wọn pé ọdún 7, Mẹ́apasán pé ìyàwó rẹ̀ pé wá ń bì, mo fẹ́ ṣe ìyàwó kejì. Ẹ́ Tọ́lá ní yarí, ó ní láéláé, nítorí pé o ti wá lówó, ńgbà tí ò sówó lọ́wọ́ rẹ ni mo fẹ́ ọ, ńgbà mo sì ń bà lọ́nà pẹ̀lú rẹ, n sọ pé o kò sówó lọ́wọ́ rẹ, owó wá dé tó olówó fẹ́ ìyàwó kejì, n ní gbà, n ní gbà, ń gbò ó ṣe o. Mẹ́apasán lọ sọ́dọ̀ àwọn òbí ìyàwó rẹ̀, ó ṣàlàyé fún wọn pé ẹ dákun, ẹ bá mi bẹ̀ ìyàwó mi. Ìyá ìyàwó rẹ̀ pàápàá ní ẹ̀yin ọkùnrin pàápàá, ẹ́ tó bá dé tọ́wọ́ yín tọ́lẹ̀ máa ń rí wá yín, ńgbà wo ló sì fẹ́ ò bá tẹ̀sí jẹ́ kó gbádùn rẹ bí ogún ọdún kó tó ní o mọ̀ ṣèyàwó kejì. Ṣùgbọ́n o, bàbá Tọ́lání tí ń ṣe bàbá ìyàwó Mẹ́apasán, ó pè Mẹ́apasán sẹ́gbẹ̀ẹ́ kan, ó ní wá ń bì, tó bá jó ohun tó wù ọ́ láti ṣe nu, o gbọ́dọ̀ tọ́jú ọmọ mi, àìtọ́jú rẹ̀ lèmi àti ẹ̀ wọ ṣòkòtò kan náà, kó o sì fi wọ́n sílé ọ̀tọ̀ọ̀tọ̀, má mú ọmọ mi àtẹni tó fẹ́ fẹ́ sílé kan. Mẹ́apasán àti bàbá ìyàwó rẹ̀ sọ̀rọ̀ tán, ó kí àwọn méjèèjì, ó fún màmá lówó, màmá tẹ̀ lóhùn ní gbà á, ṣùgbọ́n bàbá gbà ó mu sápò ń tiẹ̀ o. Báyìí ni Mẹ́apasán ṣe padà sílé. Ó pè ìyàwó rẹ̀, ó bẹ̀ẹ́ lẹ́ẹ̀kan sí, ó ní mọ́ bínú, ó dáa, ń fọ́ ní nǹkan báyìí, ń fọ́ ní nǹkan báyìí. Ìyàwó sì ń ṣe gbọ́nkú gbọ́nkú gbọ́nkú. Ọ̀sẹ̀ kejì lẹ́yìn náà Mẹ́apasán ṣètò ìyàwó tó fẹ́ fẹ́ o. Ó kọ́ ilé mi, ó fi ìyàwó tibí sọ̀hún. Ilé tibí tó kọ́, ó fi Tọ́lá ní ìyálé rẹ̀ náà síbẹ̀ pẹ̀lú àwọn ọmọ rẹ̀. Àṣé kò sẹ́ni tó mọ ọ̀rọ̀ ìpìlẹ̀ ọ̀rọ̀ Mẹ́apasán. Kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́kẹ́rẹ́ gbogbo kínní yìí ń lọ báyìí. Ìyàwó kejì tọ̀hún, ìyẹn náà bí kìíní, ó bí kejì. Ṣùgbọ́n ìyàwó kejì tọ̀hún yìí, ó jẹ́ ẹnìkan tó wá láti ìdílé olówó. Àwọn òbí rẹ̀ ní owó yìí, ṣùgbọ́n nǹkan kan nínú gbogbo àwọn ọmọ tí àwọn òbí rẹ̀ bí, ó jẹ́ ọmọ aláàánú. Gbogbo èèyàn ni mo ń ṣe láàánú. Kò ní owó kankan nípamọ́ pé èèyàn jẹ́ ọmọ olówó. Ládùúgbò báyìí, bó bá rẹ́ni tébi ń pa, yóò fún lówó. Bó bá rí wèrè pàápàá, yóò fún lówó. Ní àárọ̀ ọjọ́ kan, ìyàwó kékeré Mẹ́apasán tí orúkọ rẹ̀ ń jẹ́ Kíkẹ́, ó ń lọ ní títì ní ọjọ́ kan pẹ̀lú ọmọ rẹ̀, ó lọ mú nílé ẹ̀kọ́, ó rí wèrè kan. Eléyìí ti di àbí bí ìgbà, eléyìí jẹ́ bí ìgbà tó jẹ́ pé àsìkò tá à ń sọ yìí, ìgbéyàwó Kíkẹ́ lọmọ àti Mẹ́apasán ti pé ọdún 6 náà o. Ó ti bímọ méjì pàápàá fún un. Bó ṣe wá ń lọ orí wèrè, ó fún un lówó. Wèrè ń wá ń ṣàdúrà fún un wípé ọmọ rẹ ò ní ya wèrè, ọmọ rẹ ò ní ya wèrè. Ó ní kí lorúkọ ẹ, kí lorúkọ ẹ? Ah ah, pẹ̀lú ìbẹ̀rù, Kíkẹ́ lọmọ dá lóhùn wípé Kíkẹ́ lọmọ ni. Ó ní Kíkẹ́ lọmọ o, gbogbo wọn tó bá tara rẹ jáde, wọn ò ní ya wèrè o, wọn ò ní ya wèrè o, wọn ò ní ya wèrè o. Ah ah, ló ń sàmì, ó ń sàmì, ẹrú tiẹ̀ báyìí Kíkẹ́ lọmọ pé ah ah, àdúrà tọkùnrin yìí ń ṣe yìí, Ọlọ́run mọ̀ ṣàánú ẹni tá a sì ń sọ tí Kíkẹ́ lọmọ fún lówó yìí. Ọjọ́ orí rẹ̀ ò tí ì ju ọmọ ọdún 19 lọ, ọjọ́ orí rẹ̀. Wọ́n sì ní ó ti ya wèrè láti bí ọdún 6 sẹ́yìn, léyìí tó jẹ́ wípé bí ọdún 13 ní ọmọkùnrin ti wà nínú ipò wèrè yìí tó ti ya wèrè, ìyẹn ni tá à ń sọ yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ̀ ní àdúgbò. Bẹ́ẹ̀ dẹ̀rẹ̀ àdúgbò yìí gan-an ní tí mò ń rìn, kò ní kúrò ládùúgbò òun. Wọ́n ní bó bá rìn lọ tó ṣẹ̀ṣẹ̀ lọ sí ọ̀nà tó jìn báyìí, yóò padà sí àdúgbò òun, ibẹ̀ òun sá ni yóò sùn.
Ìyẹn àdúgbò ibi tí Kíkẹ́lọmọ ti mọ́ ń rí i. Ó wá di ọjọ́ kejì tí Kíkẹ́lọmọ fi tún lọ ilé ẹ̀kọ́ tó fẹ́ lọ mú ọmọ rẹ̀, ó se oúnjẹ, ó fi owó sí i, ó gbé e fún wèrè. Kódà ibi tí wèrè mọ́ ń jókòó sí, tó bá débẹ̀ tí ò bá bá a, yóò fi owó sílẹ̀. Àwọn èèyàn wá wò pé sí òsì obìnrin ṣe wá ń ṣe báyìí sí wèrè yìí, ṣùgbọ́n àwọn èèyàn mọ̀ pé Kíkẹ́lọmọ máa ń fún yàn lówó àtẹni tí ń ṣe wèrè, ṣùgbọ́n ọkàn rẹ̀ sáà tún ń fẹ́ kó máa ṣe fún wèrè yìí bó ṣe máa ń ṣe fún nìyẹn. Ńgbà míì pàápàá, Kíkẹ́lọmọ máa ń rán ìkan lára àwọn tí máa ń bá ṣiṣẹ́ ní ṣọ́ọ̀bù, yóò nìkan lọ fún un lówó. Tó bá bá ń bẹ̀, ẹ jù sínú agolo rẹ̀ ń bẹ̀, kò sẹ́ni tó máa mówó wèrè, yóò bówó rẹ̀ ń bẹ̀. Ńgbà tí àkọ́bí ọmọ mẹ́à pasán, nígbà tó pé ọmọ ọdún 13, nǹkan kan ṣẹlẹ̀. Ẹ tẹ̀síwájú sí apá kejì.